Àwọn Fúlàní, wọn ò fẹ́ nǹkan gidi fún ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ báwa náà dẹ̀ ṣe mọ̀. Kí ló dé tá a wá tún wá ń tẹ̀lé àwọn tí ò fẹ́ nǹkan gidi fún ilẹ̀ Yorùbá? Wọ́n ní Aṣíwájú Tinubu wípé tí ò bá mọ gbà á ṣe, à á sọ fún yín pé ọ̀mú wá, ẹ mú wá, ọ̀gá Tinubu. In fact, ṣe rí wọ́n ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí ní ẹsẹẹsẹ. Mo ní yes, òótọ́ ni. Ìgbà táwọn kan sọ pé yẹn wọ́n jẹ́ olóṣèlú, wọ́n ṣe gbá kan, wọ́n ṣàwo kan, ọ̀rọ̀ yìí, there is something behind wọ́n join olóṣèlú tí gbogbo yín ò mọ̀. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí Bàbá Èkìtì bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ìgbà yẹn, bóyá ìgbà yẹn ló máa tó yé everybody wa. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ o.
This time around, gbogbo ète àti ọ̀nà tí àwọn Fúlàní fi ń dá wàhálà lẹ̀ sí àárín àwọn ọmọ Yorùbá ló ti yẹ kó yé wa pé àwọn pípé wọn ò fẹ́ àṣeyọrí kankan fún ìran Yorùbá. Wọ́n ṣàfẹ́ kí Yorùbá máa ṣe bọ́bọ́bọ́ tẹ̀lé wọn lẹ́yìn. Mo ní ọmọ Fúlàní kan jáde síta, ó ní Bọ́lá Ahmed Tinubu ní ò jẹ́ kí MKO Abíọ́lá ó di ààrẹ orílẹ̀-èdè. Mo wá ní I'm not a supporter of Baba Bọ́lá Ahmed Tinubu torí pé mi ò ń ṣe olóṣèlú, but mo sọ ọ̀rọ̀ kan pé tí Bàbá Bọ́lá Ahmed Tinubu ò bá mọ ẹgbà fún ìran Yorùbá, ó yẹ kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àtọmọdé wa, àtọkùnrin wa lè sọ wípé Bàbá Tinubu, ẹ mú wá, torí pé tí ọmọ Fúlàní bá débẹ̀, wọn ò ready láti ṣe wá lóore. Bẹ́ẹ̀ náà lọmọ Ìgbò, because we have already know the agenda fún ìran Yorùbá pé wọ́n ń bínú Yorùbá. Bí ìran Yorùbá ṣe ń gòkè, òun dùn wọ́n. And I said it pé nígbà tí wọn ò tí ì darúlú pọ̀ mọ́ ṣàpà, ìran Yorùbá ń lọ sókè. Nígbà tó kó wa papọ̀ pẹ̀lú àwọn ará bíbà yìí, ìran Yorùbá bẹ̀rẹ̀ sí í jó àjò rẹ̀yìn. So we must know that ọ̀tá ìran mi, ọ̀tá mi náà ni. Àwọn tó fẹ́ bí ìran Yorùbá ṣubú, we must not play politics with them anymore. Èmi a máa ń lánú mi gbà, màá máa sọ wípé this is not the time to play politics with Fulani people, pé lẹ́kìtì wa ń bíbà yìí, Èkìtì máa ń pe kíní kan ní ẹ̀rín ìyàngì, ẹ̀rín tí ò dénú. Mo sọ nínú ọ̀rọ̀ mi, wọ́n ní wọ́n bá Bíọ́lá ṣe ọ̀rẹ́ títí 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 tí ibi tí ò yẹ kábíọ́lá mú wọn wọ̀, Abíọ́lá mú wọn wọ̀ ní ilẹ̀ Yorùbá. Àṣírí Yorùbá tí ò yẹ kán mọ̀, Abíọ́lá mú wọn mọ̀. Ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọdé tí Abíọ́lá ò yẹ kí Fúlàní ó jẹ́ kán mọ̀ ní ilẹ̀ Yorùbá, ó jẹ́ kán mọ̀. Kí ni wọ́n fi gbẹ̀yìn Abíọ́lá? Ikú òjijì. Back to the question. Mo lọ́pọ̀lọpọ̀ ń pè mí, ẹ̀yin bàbá Tinubu yẹ kì í ṣe Yorùbá. Mo ní àá, ìgbà tí Bọ́lá Ahmed Tinubu jẹ́ senator, àwa Yorùbá ò jáde síta pé kì í ṣe Yorùbá. When Bọ́lá Ahmed Tinubu became a president, governor, Lagos State governor, àwa Yorùbá ò jáde síta ká jáde ká ní Bọ́lá Ahmed Tinubu kì í ṣe kíni, kì í ṣe ọmọ Yorùbá. Ohun tí à ń gbọ́ngbà yẹn ni pé he's from Iragbiji, but don't forget, Iragbiji and Lagos State, they are all Yorùbás. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni mo sọ. Mo ní ta tá bá tiẹ̀ gbọ́ tá bá sọjọ́, àwọn tó mọ̀ dáadáa ní ọmọ Anambra ní bàbá ẹ̀. And bí ò tiẹ̀ jọmọ Anambra, àbí Ọbásanjọ́ ló sọ wípé kì í ṣojú ayé òun ní Yorùbá ní Nàìjíríà ṣe máa pín, pé ó tẹ́ òun lọ́rùn kó máa jẹ́ Nàìjíríà jù kóun jẹ́ Yorùbá lọ. Pé mo dẹ̀ sọ pé ẹ̀kọ́ lẹ̀ dáadáa, kò sí oore kan tí Ọbásanjọ́ ṣe fún ìran Yorùbá rí. Àwọn bàbá wa tó wà ní army, the late Colonel Ayọ̀ Àríyọ̀, wọ́n sọ̀tẹ̀ fún wa pé nígbà táwọn jọ wà ní army, bíi kó bí ọmọ Yorùbá ṣubú, kó bí ọmọ Yorùbá ṣubú náà ni. So tí wọ́n bá sọ wípé Ọbásanjọ́ is not a Yorùbá man, ìwà bàbá yẹn kan jẹ́ kó di jẹ́ ká máa fura sí pé is not a Yorùbá. But what about Tinubu tó jẹ́ pé Fúlàní ló wá sọ fún wa lénìí pé Tinubu wà lára àwọn tí ò jẹ́ kí Abíọ́lá ó wọlé? Mo wá ní àá, Yorùbá, ẹjẹ́ àgbọ̀n, ẹjẹ́ àgbọ̀n, wọ́n ti tún bá kan dé nìyẹn. They want to use Yorùbá against the Yorùbás, torí nígbà tí Buhari tó pa ìran Yorùbá bí ẹni paná, Nígbà tí Yorùbá gbógun ti ìran Yorùbá, inú wọn dùn. Don't forget, Alhaji Buba Galadima, ó sọ nínú interview ẹ̀ kan, "We force Buhari into politics because of the Yorùbás." Abẹ́ ti gbàgbé ọ̀rọ̀ yẹn ni. Nígbà tí Buhari jáde síta tó ń pa ìran Yorùbá bí ẹni pẹran in the northern state now, mo kà nínú pépà ní ìjẹta, 777 repentant Boko Haram náà ti tún daṣọ sí lọ́rùn. 777 repentant Boko Haram náà ti tún daṣọ sí lọ́rùn that they want to use against the Yorubas. And now wọ́n wá plan ọ̀nà pé the only way tí wọ́n lè fi conquer Yorùbá ni pé kí ẹnu Yorùbá ó má kò, kí Yorùbá ó dúró gẹ́gẹ́ bí ọ̀tá ara wọn. Yorùbá, ẹja fi ọgbọ́n kún agbára. Tí bàbá Bọ́lá Ahmed Tinubu ò bá mọ ẹgbà, ẹ̀yin bàbá wa, ẹ bá wa sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu pé káwa náà sọ pé ẹ mú wá. Àwọn kan sọ pé àwọn tó pariwo orílẹ̀-èdè Yorùbá, wọ́n ti lọ́jọ́ APC pẹ̀lú Tinubu, wọ́n kíní kan nílé kan. Ṣé pípa tán ń pa wá? Ṣé tí Sunday Igboho bá tí ò bá lọ bá bàbá Bọ́lá Ahmed Tinubu, orí ọ̀fẹ́ tí àwọn Kogi jẹ níbi ọjọ́ 3 sẹ́yìn, wọ́n lè rí jẹ? Let me go back to my topic. This time around, all the Yoruba must say no to the Fulani agenda. Tinubu was a senator ní ayé SDP. Tinubu ò lẹ́nu. The only mama Abibatu Magaji ló ní ẹnu. Now, nígbà tí democracy tá à ń practice tó dé, ẹ mọ̀ rò tí Tinubu ipa tó kó nígbà ayé Kudi rédíò tó mú dèrò London pẹ̀lú Káyọ̀dé Fáyẹmí bíbáyìí, ọ̀nà tó náà ti pàdé ara wọn. Now, 1999 also 1998, 1998, so 1999 tí wọ́n plan democracy tá a wà mẹ́ yìí, tí wọ́n fẹ́ ṣe primary election ní Èkó ní under AD, Tinubu was number third. Ẹgbẹ́ abẹ́ dáhùn. Màmá Buckner, àwọn gangan gangan ní Afẹ́nifẹ́re. Ó ní ẹgbẹ́ tí bọ́ bàbá wa Fúnṣọ́ Williams wà, ó ní ẹgbẹ́ tí bàbá Tinubu wà. But the role tí Tinubu play nígbà ayé Abíọ́lá làwọn bàbá yẹn fi sọ wípé ẹjẹ́ ọmọ yìí tá a rán sí Abacha yìí, ọmọ yìí tó borí lakú yìí, ẹ jẹ́ ká lò. Ọ̀nà tí Tinubu fi di governor Lagos State nìyẹn. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn àgbààgbà tó ṣojú wọn o. We somebody like me, mo kéré ńgbà yẹn, but àwa náà lórí ọ̀fẹ́ láti máa wọ àwọn àgbààgbà tó ń decide. Kọlọ́run kó fi ọ̀run kẹ́ bàbá Alhaji Ganiu Daudu. Bàbá Ganiu Daudu ló mú bàbá Tinubu wọlé pé ọmọ ọmọ màmá Àbíbátù Mọ́gàjì rèé. Tinubu did know Lagos State that time. Ọdún 2 first tenure bàbá Tinubu lẹ́kọ̀ọ́, ibi tí bàbá Tinubu ti bẹ̀rẹ̀ sí lẹ́nu ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ nígbà tí wọ́n gbé AC wọlé tó di ACN. Níbo ló ti wá jẹ́ Tinubu ní ó jẹ́ kábíọ́lá wọlé? I can say it categorically pé Abíọ́lá jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Abíọ́lá ló sọ fún bàbá Awólọ́wọ̀ pé ṣòróyè ni ò ní róyè oúnjẹ. Ńgbà tí Abíọ́lá náà ń ṣe kìtàkìtà, màmá ìyàwó bàbá wa Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ní, "Abíọ́lá, ìwọ náà ṣòróyè ni ẹ ò ní róyè oúnjẹ." Níbo ló ti wá kan Tinubu ni ò jẹ́ kí Abíọ́lá ó dórí oyè? Ẹ má jẹ́ ká fi ìtàn tí ò jẹ́ òdodo láti fi da ẹ̀rín Yorùbá rú. Ẹ̀ ń gbọ́ mi bí? They want to use Yorùbá against the Yorùbás. They want to use Yorùbá against Bola Ahmed Tinubu. Yorùbá, if you fail láti lo opportunity, Ọlọ́run má jẹ́ kí ìran Yorùbá ó ṣe ẹrú àṣedọjú alẹ́.
So don't mind them. Ọ̀nà tó ń gbà da ìran Yorùbá lólè náà tún gbédé: propaganda and divide and rule, propaganda and divide and rule. 1993 ni wọ́n àná June 12, àbí bẹ́ẹ̀ kọ́? Tinubu ò tí ì dá ní Èkó ń gbà yẹ o. Tinubu ò dá ní Èkó o. Mi ò support bàbá Tinubu o, ṣùgbọ́n mò ń sọ eléyìí kí ẹ̀yin àgbààgbà lè Yorùbá kẹ́ ẹ lè kíyè sára, àtọmọdé wa àtàgbà wa, ká má fọwọ́ ara wa gbẹ́ kànga ìparun lẹ̀ di ara wa, ká má fọwọ́ ara wa kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ síra wa lọ́wọ́. Ní ìkóríta tí ìran Yorùbá wà, kò sí ohun tó yẹ kí Fúlàní sọ kí ìran Yorùbá gbà pé lóòótọ́ àti lódodo ni. Gbogbo ọ̀nà náà fi fẹ́ dominate ilẹ̀ Yorùbá, gbogbo ọ̀nà náà fi fẹ́ wá ọ̀nà láti pa ìran Yorùbá nu, kí ìran Yorùbá má sí mọ́. Irọ́ ni wọ́n ń pa, irọ́ ni wọ́n ń pa. The first tenure Tinubu ní Èkó, ọdún 2, first tenure Tinubu as a governor ní Èkó, àwọn bàbá Abraham Adesanya, Àwọn bàbá Ganiu Daudu, eh? Chief kíra Adéfioyè. But nígbà tí Tinubu change ẹ̀ mọ́ wọn lọ́wọ́ tó di ACN, AC, from AC to ACN, lágbára ló bẹ̀rẹ̀ sí dé sọ́wọ́ bàbá Tinubu. Ẹ wá wo yí àyẹ sí ìgbà tí oyè bọ́mọ Abíọ́lá lọ́wọ́. They know that they are the one that finish Abíọ́lá. Wọ́n fẹ́ mọ́ máa fi rọ́ ọ̀rọ̀ ká tó lè dá wàhálà sí àárín Yorùbá lọ́rùn ni, tí èdè Yorùbá ò fi ní yíra wọn mọ́. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ jìnnà sí wọn. And I want the Yorùbás kó máa rìn ìdílé tí wa, kó máa rìn ìdílé tí wa. Nobody can stop Boko Haram by Sultan of Sokoto. Pípa tó ń pa ọmọ Yorùbá káàkiri, comment wo, interview wo ní Sultan Sokoto grant on it tàbí Àtíkù? Torí iṣẹ́ tán náà àwọn ọmọ wọn ni wọ́n jẹ́. Mú kí Ọmọlúkà, you are welcome. Brother mi Yusuf, you are welcome. Saidi Ìtọ́lá Adáraboyún, ojú òní tìyín. Lẹ́nu ọjọ́ 3 yìí, sí àná ní àbí ìjẹta, wọ́n ní àwọn Nàìjíríà Army wọ́n kọlu àwọn Boko Haram níbì kan. Àtíkù jáde síta, he condemned the action of Nigeria military. Ó ní àwọn èèyàn wọn náà ń pa, so they don't want to emulate the Boko Haram. Ó yẹ kí ẹ̀yin Yorùbá ti mọ̀ wípé àwọn àgbààgbà Fúlàní olóṣèlú yìí, àwọn ló wà lẹ́yìn àwọn Boko Haram yìí. So they want to cause confusion. Láti scatter ìran Yorùbá, divide and rule. Fúlàní lo Buhari to deal with Yorùbás. If Yorùbá fail. Tó máa ń tẹ̀wá ká má tara wa. They use Buhari, Muhammadu Buhari, General Muhammadu Buhari, to deal with Yorùbás. Ẹ̀mẹ́yẹ ẹ̀mí tó sọnù, ẹ̀mẹ́yẹ ẹ̀mí tó sọnù. Divide and rule tí wọ́n gbìn sí àárín ọmọ Yorùbá ló sì ń fún àwọn Fúlàní, àwọn Boko Haram wọn lórí ọ̀fẹ́ láti máa pa ìran Yorùbá bí ẹni pẹran. Lẹ́nu fẹ́rẹ́ tí bàbá Bọ́lá Ahmed Tinubu débẹ̀ yìí, ẹ̀mí ọmọ Yorùbá tó ti sọnù mọ́ wọn lọ́wọ́ ó ju eléyìí tó sọnù nígbà Buhari lọ. So if we the Yorùbá fail, káwa náà ká ló Tinubu ṣe ló yẹ kí gbogbo wa ká dìrọ̀ mọ́ bàbá Tinubu lọ́rùn pé tí ò bá mọ ẹ gbà, àwa mọ ẹ mú wá. That is why làwa kan fi ní pé òkè, ẹ jẹ́ ká dìde fún ààbò ilẹ̀ Yorùbá. Tọwọ́ wa bá tẹ̀kú dà tán, Tá a bá sọ fún wọn pé a fẹ́ wọn lórí ilẹ̀ wa mọ́, tí wọ́n wá gbèjà wá, we will be able to face them. Àwọn ará bíbá yìí gbọ́n nínú àrékérekè wọn. If state tó lè free 777 Boko Haram kan ní wọ́n fún wọn ní amnesty ní ilẹ̀ Yorùbá bíbá yìí, kò lè ṣẹlẹ̀. Tí Yorùbá bá fẹ́ràn ara wa lóòótọ́, that we know that we must not be a slave under the Fulani regime, tí a bá ti lórí ọ̀fẹ́ yẹ láti gba ìran àwọn Kogi àti àwọn Ìgbómìnà, tí a bá ti lo bàbá Tinubu now to deliver the Kogis and Ìgbómìnà, we are in trouble. N tójú rí lẹ́nu lè sọ. Adé ìlú kan ń bẹ̀ tán dá wa dúró, tá à ń jọ ń sọ̀rọ̀, tán ń sọ fún wa wípé àwọn àjòjì yẹn gan pọ̀ ju ọmọ onílùú, pé tán bá bẹ̀rẹ̀ fàájì wọn lóru báyìí, wọ́n tún máa lé ọmọ onílùú kúrò nílùú ni ní ilẹ̀ Yorùbá ni o. Làwọn wá jáde síta ń sọ pé Tinubu ó wà lára àwọn tí ò jẹ́ kábíọ́lá kó dé ipò ààrẹ because they don't want the Yorùbá to succeed. Ẹ jẹ́ ká gbọ́n. Ṣé rí gbogbo eléyìí tí Tinubu ń ṣe lọ́wọ́ yìí? Tí Tinubu bá kúrò ńbẹ̀, if Yorùbá fail to use this opportunity, kùmà àti àmà ni wọ́n máa gbá mọ́ ìran Yorùbá lórí tó bá padà dọ́wọ́ wọn mọ́ tán, torí wọn ò rí ntí Buhari ṣe pé ó fẹ́ fọ́ wọn. Torí eléyìí tí Tinubu ṣe é sìn, ṣé ìran Yorùbá kan ti jèrè Tinubu ni? But they want to call confusion pé àṣé Tinubu wà lára àwọn tí ò jẹ́ kábíọ́lá ó wọlé. Ọ̀pọ̀ ọmọ Yorùbá ti sọ wípé Tinubu yìí ṣọmọ Yorùbá, ọmọ bó wá ní o. Àwọn kan ní Tógò ní ìyá ẹ̀ ti ní bàbá ẹ̀ ti wá, bàbá ẹ̀ wá pẹja lẹ́kọ̀ọ́ ni. Irọ́, bàbá ẹ̀ wá ṣiṣẹ́ alágbàro ní Ìrágbìjí ni. Ó ṣe wá jẹ́ gbà tọmọ títí wá bá dókè, ó ṣe jẹ́ gbà táwọn bàbá wa títí wá bá gòkè tán láṣẹ wàá mọ̀ pé kì í ṣe ọmọ Yorùbá. Àwọn tó mọ̀ tó jẹ́ Fúlàní ẹgbẹ́ wọn, wọ́n mọ̀ pé Abacha is not a Nigeria, it's a Niger, but àwọn ò sọ síta. Wọ́n mọ̀ pé Buhari gan is from Niger, àwọn ò sọ síta because they want to deal with Yorùbá race. Bẹ́ẹ̀ ẹnu àwa Yorùbá, ẹnu àwọn àgbààgbà yẹn náà láti gbọ́ pé iná èsìsì kì í jóyàn lẹ́ẹ̀mejì. Ẹ ṣe já ránṣọ wa níbi tó ti yá. We must not give them opportunity again to destroy the Yorùbá race, torí pásá òfunra pánsá já sí náà, àjà òfunra àjà jìn. Tí onílé ò bá funra, ó lè ní oko. Yorùbá, olè tó fẹ́ kólé wa ti wà lẹ́yìn wa. Àwọn bàbá yẹ, àwọn kábíyèsí ọba tá lọ bá ní òkun náà ń jẹ́ kó di mímọ̀ fún wa pé ilẹ̀ Yorùbá ní bíbà yìí. Wọ́n tẹ wọ́n sọ ìtàn ń tó fi pè wọ́n ní Yàgbà, ìyá àgbà, ìyá àgbà ló sì ló di Yàgbà. Ṣùgbọ́n tẹ́ bá dé ìlú yẹn lénìí, tẹ́ bá dé ọjà wọn, bí ìgbà tí Fúlàní bá pàtẹ owó ní, wọ́n ti gba ìlú yẹn mọ́ wọn lọ́wọ́. Eruku nígbà tá a débẹ̀, àwọn kọ̀ọ̀kan ṣe ń padà sí ìlú ni. Ẹ wo short video tó wà ń ta ibẹ̀ ní Sunday Igboho ti bọ́lẹ̀ nínú mọ́tò. If you fail, the Yoruba fail to use Tinubu, let us forget about politics now. Let us think about the Yorubas. We must forget about politics now. Ọ̀nà àbáyọ tí ìran Yorùbá ò fi ní kú ikú ẹlẹ́yà lọ́wọ́ àwọn ará bíbà yìí, tí wọn ò fi ní máa fẹ̀mí Yorùbá ṣòfò mọ́, àwọn tó kádà tó dárí jì àwọn ọmọ wọn 777 ex Boko Haram tó sọ wọ́n di repentant Boko Haram. Ìròyìn àná ọ̀ ìjẹta ni mo ṣe ń sọ o. They know what they are doing because they want to deal with Yorubas. On the 16, ṣé on the 16 ni? On the 15, Sunday Igboho wọ ló wọ Òkun. Àti lo one hour nígbà tó ọmọ Fúlàní kan ti jáde síta tó ti sọ pé òun gbọ́ pé Sunday Igboho ti wà ní Òkun náà. Federal government and state government must investigate because they know the type of who Sunday Igboho is. Torí pé àwọn ò fẹ́ kẹ́nikẹ́ni ó dá wọn lọ́wọ́ kó iṣẹ́ burúkú tó ń ṣe fún ìran Yorùbá. Wọ́n wá ń parọ́ fún wa.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá dẹ̀ ń tẹ̀lé. Tó bá dàbí àrífín, bàbá Tinubu, ẹ má bínú. Ta ni bàbá Bọ́lá Ahmed Tinubu ní 1999? Welcome, my brother, ẹ káàbọ̀. Ta ni bàbá Bọ́lá Ahmed Tinubu ní 1999? Senator ẹ kí Babangida gan tó wà náà, June 12, gbogbo àwọn gómìnà, gbogbo àwọn senator yẹn ló ti lé dànù. Àwọn Iyorchia Ayu, Iyorchia Ayu was a senate president, ó ti lé gbogbo wọn dànù. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà was a governor of Ogun State, ó ti lé dànù. Olúmídé was a governor of Ondo State, ó ti lé wọn dànù. Kọ́lápọ̀ Ìṣọ̀lá was tọ̀yọ́, ó ti lé dànù. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà was a governor of Ogun State, ó ti lé wọn dànù. Ọ̀tẹ́dọ́lá was governor of Lagos State, ó ti lé gbogbo wọn dànù. 1999 sí 1998, ọdún 7, ọdún 7 yẹ gan that kan tó máa bẹ̀rẹ̀ politics wọn. 1999 làwọn náà sọ àwọn gómìnà yìí, àbí bẹ́ẹ̀ kọ́? 1991 to 1999, that is 8 good years. Ẹ bá mi fi 2 years kún. Torí towards the first tenure, ó ní agreement tó wà láàrin bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn bàbá Dáúdà, Ganiu Dáúdà àti bàbá Abraham Adesanya. Let me call the AD leader that time. Ẹ mọ̀ scenario tó ṣẹlẹ̀ láàrin bàbá Tinubu àti deputy ẹ̀ ń gbà yẹn lọ́wọ́, Mama Bucknors. Ibi tí Tinubu ti bẹ̀rẹ̀ sí great ground nìyẹn. Abiola ti lọ ń gbà yẹ. We must not allow them to use fake news, fake story to destroy the Yoruba race again, because they have agenda, hidden agenda to deal with Yorubas. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣe ló yẹ kẹ́ ẹ so mọ́ Tinubu lọ́rùn pé àwọn ó yẹ kó ti yé eyín náà. Wọ́n pa Abíọ́lá tán, wọ́n tún wá ń lọ ikú ẹ̀ mọ́ ọ̀rùn ẹ̀yin Yorùbá, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn tẹ̀ ń bá tayò yìí, Sátánì gbénú wọn. They are evil. They are not your friend, they are your enemy, torí ọ̀tá ìran yín, ọ̀tá yín náà ni. They want to take over everything. They want to take over our land. Wọ́n pa Abíọ́lá tán, wọ́n wá ń lọ ikú ẹ̀ mọ́ ọmọ Yorùbá lọ́rùn. So they want the Yorùbá to hate ọmọ Yorùbá ẹgbẹ́ wọn, káwa máa praise wọn. Ká máa praise wọn. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lájọ́ ọmọ ọkọ Yorùbá, ọ̀nà àti gba Yorùbá lẹ̀ ló yẹ kó jẹ wá lógún. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ní ìfẹ́ ìran wa wà lọ́kàn wa, kò sí nǹkan tó yẹ kí irú wọn sọ ká gbàgbọ́ pẹ̀lú nǹkan tí fojú wa rí, pẹ̀lú nǹkan àdẹ̀sí ń rí lọ́wọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo nǹkan pè ní ọmọlúàbí yẹn wà nínú wa lóòótọ́, a lè ṣẹ́ra wa, a lè ṣẹ́ra wa, a lè ṣẹ́ra wa. Bàbá Muyideen Bello, nínú lecture wọn kan, wọ́n ní lókè ọya, téèyàn méjì bá ń jà, èèyàn kan gbẹ́dọ̀ kú. Ní ọ̀dọ̀ wọn lọ́hùn, téèyàn méjì bá ń jà, èèyàn kan gbẹ́dọ̀ ṣe kíni? Ó gbẹ́dọ̀ dágbére fáyé. Pé ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, Yorùbá máa sọ pé bá a bá ń jà, bíi kákúkọ́. Bá a bá ń jà, bíi kákúkọ́. Ó ti pẹ́ tó ti ń lo divide and rule yẹ to destroy the Yorùbás, to scatter the Yorùbás, to turn Yorùbá against the Yorùbás. Onímọ̀ fi ń sọ fẹ́yìn olóṣèlú, wọ́n á ń la ọ̀nà fún yín bẹ́yìn náà ṣe máa rí owó òṣèlú jí. Àwọn ló tún máa gbà lọ́wọ́ yín. Tí wọ́n bá rí gbà, wọ́n á pa yín gbẹ̀yìn ni. Wọ́n máa sọ yín di adìyẹ tẹ́nìyàn ń bọ́ tó ń dàgbàdo fún. Nígbà tó bá dàgbà, tó bá rí pé àgbà adìyẹ àkùkọ yẹ ó fẹ́ ruga mọ́ èèyàn lọ́wọ́, wọ́n á dọ̀bẹ́dẹ lọ́rùn, wọ́n á pàdánù. Ọ̀rẹ́, wo eré kí lajá ń bẹ̀kún ṣe. Mo ní mo wà nínú ìtàn bóyá káwa tó dé, kírú àwa yìí tó délé ayé. Ṣùgbọ́n nígbà tá a délé ayé yìí, ó ti tọ́jọ́ 7, ó ti tọ́jọ́ 3 tán. Nínú ìtàn tí a tún gbọ́lẹ̀ táwọn bàbá wa kọ, Ọmọ Yorùbá wo ló forí ṣe, ló fọrùn ṣe? You are welcome, sir. Ọmọ Yorùbá wo ló forí ṣe, ló fọrùn ṣe fún ìran Fúlàní bíi Abíọ́lá? Ọmọ Yorùbá wo ló ní closing friend? Ṣé òyìnbó mi yẹ correct? Ẹ bá mi lọ sẹ́jẹ̀ bí Abíọ́lá. Kò sí, kò sí. Kí ni wọ́n fi gbé? Kí ni wọ́n fi san oore fún? Ikú òjijì. Wọ́n dẹ̀mí ẹ̀ légbodò ni. Wọ́n pa nípa bí gbígbà téèyàn bá pa ajá tán fọ̀bẹ sájá, ó ti ikú yẹn tẹ̀ tí ó ṣe díẹ̀, gbígbà téèyàn bá yín ọrùn tòlótòló. We must not allow them to use Yoruba against Yoruba anymore. Tinubu kọ́ ni ò jẹ́ kí Abiola ó di president o. Tinubu ò tí ì lẹ́nu ọ̀rọ̀ nígbà yẹn. Ẹ lọ bèrè ìtàn dáadáa. Wọ́n tún bá kan bọ̀ ni, wọ́n ń bá kan bọ̀. Wọn ò fẹ́ kí ìran Yorùbá ó bọ́. Ariwo tó yẹ ká máa palẹ̀ bàbá Tinubu lọ́wọ́ ni pé politics ọ̀tọ̀, ìran ọ̀tọ̀, torí pé bí ẹyẹ bá jẹ lọ títí, á rántí ilé o. Bágùntàn bá jẹ lọ, bẹ́wúrẹ́ bá jẹ lọ, á padà wálé ni, pé ilé làbọ̀ ìsinmi oko, pé a sọ̀rọ̀ kìyẹ fún ìgbà díẹ̀ ni. Ká máa sọ fún bàbá Tinubu pé tá bá máa dárúkọ yín lẹ́ni pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n lè fi the former president of Nigeria, but why kọ́ pé he's a Yorùbá man? They won't say that he's a Fulani man. They won't say he's a Igbo man. But we the Yorùbá, we ask you pé when you are a president, kí ni orí ọ̀fẹ́ tí ìran Yorùbá jẹ nígbà tí Fúlàní fòkù sí wa lọ́rùn tó ń pa wá bẹ́ẹ̀ nípa ẹran? That is why I thank Baba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó ní ààbò ilẹ̀ Yorùbá, ẹja mú ẹja gbára wa lọ́wọ́ àwọn ará bíbà yìí everywhere. Láyé àtijọ́, inú gbóná ti ń da màálù inú pápá, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá lè ní àwa àtàwọn màálù ló jọ ń gbé papọ̀ nínú GRA gan. Bí wọ́n máa lórí ọ̀fẹ́, bá máa ṣí géètì governor office ńlẹ̀, wọ́n á da màálù wọbẹ̀ tí ò ní sí tó máa ṣẹlẹ̀. Ẹ rí yẹ̀rọ èrè ìdí táwa fi ń sọ nìyẹn pípé this is not the time to play politics with enemy. Mo ní lẹ́kìtì wọn bẹ́ẹ̀, wọ́n máa ń pe kíní kan ní ẹ̀rín ìyàngì, ẹ̀rín tí ò dénú. Yorùbá tó máa ń pè pé ó foró sínú, ó tutọ́ funfun síta, fẹ̀jẹ̀ sínú, tutọ́ funfun síta. Ìgbé ayé táwọn Fúlàní ń bá wa gbé nìyẹn. Yorùbá kan ò lè lo kò lè lọ máa lo Fúlàní, kó máa sọ̀rọ̀ Fúlàní, kó máa sọ̀rọ̀ Fúlàní kan against the Fúlàní. They won't believe it because they have one agenda, they have one vision, they have one determination that they want to take over the Yoruba land, either you believe it or not. Ṣẹ́yìn náà ò tí ń rójú ilẹ̀ ni? Ṣé mi àtẹ̀yìn ò tí ń rí ní tó ṣẹlẹ̀ ni? Ṣé ó dìgbà tó bá pa wá tán, tó fi wá rúbọ tán, ká tó mọ̀ pé lóòótọ́ lódodo, these people, they are our enemies? These people, they mean their business. Wọ́n wá kúkú irọ́, wọ́n wá gbélé wa lọ́wọ́. So ẹni tó sọ wípé we drag Buhari into politics because of Yorubas, we drag Buhari into politics because of Yoruba, we don't want Yoruba to take over the Ilorin. So they know that Ilorin belong to the Yorubas, but they don't want him, they don't want to lose Ìlọrin. Àwa náà ní òkè àti ìsàlẹ̀ Ìlọrin, ẹgbẹ́ kìíní, ẹgbẹ́ kejì, Yorùbá náà sọ ń bẹ̀ là o. But today, emir náà jẹ́ ń bẹ̀. Ṣó dìgbà tí gbogbo ilẹ̀ Yorùbá bá di emir, emir of Lagos, emir of Ilé-Ifẹ̀? Tìbó Olúbàdàn la ṣe ń pariwo, a kàn di emir of Ìbàdàn, Emir of Ògbómọ̀ṣọ́. Ẹ má tètè já kíyèsára àti rí emir of Ìwó, Àti rí emir of Ìwó. A kàn máa gbẹdẹdẹ gbọ́ emir of Adó Èkìtì, Emir of Ìjẹ̀rò Èkìtì, emir of Ọ̀tún Èkìtì, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo àwọn ọba òró yẹ pápátá, wọ́n á sọ wọ́n di emir.
That is the agenda. They want to dominate. Mo dẹ̀ ti ń kọ́ lórin tẹ́lẹ̀ pé mi ò mórí kọ pé ikú tó pẹ́ lẹ́dìyẹ mọ́jọ́ padà pé léwúrẹ́. Saheed ló sọ lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá ni pé ikú tó pẹ́ lẹ́dìyẹ kò mọ gbẹ́dọ̀ pé léwúrẹ́. Ṣó dìgbà tí ikú tó pẹ́ lẹ́dìyẹ tó bá pé léwúrẹ́ tán? Yorùbá dẹ̀ sọ wípé àbámọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀. Irú àbámọ̀ wo la fẹ́ kó kẹ́yìn ọ̀rọ̀ wa when the Fulani use opportunity tó bá kẹ́yìn wa síra wa tán, tẹ́yìn tọ̀rọ̀ wa ò yíra wa mọ́, wọ́n wá túbọ̀ á wá jẹ́ ìrọ̀rùn náà mọ́ fi dú wa bí ẹni dúran. Mo yìí rẹ́ni tó sọ pé Sunday Igboho ẹnu ló ń jà lọ́wọ́lọ́wọ́. Adẹ̀rí àwọn tájọ sọ pé àjọ ń lọ sí Kogi ni. Lára àwọn tó sọ pé Sunday Igboho ẹnu ló ń jà ní, àjọ ń lọ Kogi ni, àjọ ń lọ Kogi ni. Nígbà tá a dé Kogi, àárí wọn. A tẹ̀ rò pé wọ́n máa tó pé bí ìrìn ìrìn ẹ̀yà àwa ṣáájú àwọn ni pé wọ́n ń bọ̀ lẹ́yìn, but we did not see them. Sunday Igboho lu ọjọ́ 3 gbáko ní Okun land. We did not see them o. Àwọn tó sọ pé ẹnu ni Sunday Igboho jà, we did not see them. Bẹ́ẹ̀ làwọn ọmọ kókó sọ pé bó ṣe gbọ́ pé Sunday Igboho ń bọ̀, wọ́n ti kẹ́rù wọn, wọ́n ti ń bẹ́ wọgbó. Ká tó dé Ìsànlú, nínú igbó kan bẹ àwọn mọ́tò kan ní ó ṣe wọ́nranwọ̀nran, mọ́tò tá a ti ń fáyà látàárọ̀, inú bẹ̀ láti dúró. Ẹ wá wo eré nínú pápá tó ń sá lọ. Àwọn tó dẹ̀ sọ pé ẹnu ni Sunday Igboho jà, ààrí wọn, wọn ò lè yọjú ní Kútọ́nù ní Okunland. With confidence lábẹ̀rẹ̀ sí ń parade kàbà káàkiri, tábẹ̀rẹ̀ sí ń parade kàbà, àwa tún gbé fìlà sábẹ́ Ìgbòho sórí kán lè mọ̀ pé ọmọ Akin wọlé. The Yorùbá, we must have one agenda, one agenda láti gbàyà wa lọ́wọ́ Fúlàní, not to use ourselves to destroy the Yorùbás. Tá bá ti lu ara wa, tá pull wọn down, they will use access, that access to conquer the Yorùbás. And I want the Yoruba peoples to remember ìtàn àwọn Haúsá ni mo fi máa sọ pé ikú tó pẹ́ lẹ́dìyẹ kò gbọdọ̀ pẹ́ léwúrẹ́. Àwọn yẹn náà ń lò láti kọ́, náà ń lò láti ṣe àwọn èèyàn wọn níjàmbá kó tó ràn wọ́n lọ́wọ́ kí ilẹ̀ wọn tó di titi wọlé ni. We must not allow them. Èrè ìdí tèmi fi pé all the governor in Yorùbá land, béwúrẹ́ bá jẹ lọ, á padà wálé o. Wọ́n ní béwúrẹ́ bá jẹ jẹjẹjẹ tí òyò ìgbẹ́ lójú máa tì. Ohun tẹ́yìn bá ṣe nígbà tẹ́ wà nípò lónìí á dé tẹ̀búdọ̀là. Those who call themselves a politician today, a senator today, a rep today, tó jẹ́ pé n tẹ́ lọ ń ṣe ní house ni pé "I support the motion," and the Fulani is planning how to destroy your father's land, you are still say, "I support the motion." Fulani is planning how to pine all the Yoruba land, you say, "I support the motion." Tó bá yé Àbújá ò ní gbà yìí. Mo ti rí olóṣèlú tó ń gbókú ẹ̀bọ̀n ńlé nílùú tá a bí, táwọn aráàlú sọ wípé alélé, ẹ gbé padà, ẹ gbé padà, pé láyé ohun tó máa máa gbà lá máa fún ẹ ní sí òkú ẹ̀ sí bíbà yìí. Tí wọ́n á ní kí ló ṣẹlẹ̀, pé ńgbà tó wà láyé, ààyè ò wúlò fún ìlú yìí, so ẹ lè dóorùn pa wá kó jẹ́ pé òórùn ẹ̀ làwa máa máa jẹ́ bẹ́ẹ̀, ẹ gbé padà. Èkó lọ́nà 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 padà sí wèrè sí. Ẹ máa rántí, ẹ máa rántí, ẹ máa rántí o. Èmi á máa sọ dáadáa pé ẹ̀yin ọ̀dọ́ tó ti jí, ẹ jí àwọn ọ̀dọ́ tí ò tí ì jí. Gbogbo abiyamọ tó ti jí nílẹ̀ Yorùbá, ẹ jí àwọn abiyamọ tí ò tí ì jí, tí òye ò tí ì yé, tí wọ́n sì lọ ń dá orin lọ́dọ̀ àwọn olóṣèlú, tó sì lọ ń dá orin tán fún wọn láǹkárá 1,500. Wọ́n tí ì jí ni, ẹ jí wọn pé this is not the time for politics. This is time to defend and so make Yorùbá land survive. Ẹ̀yin bàbá wa tẹ́ ẹ ti jí, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ ti jí, ẹ lọ jí àwọn bàbá tí ò tí ì jí. Àti rí láàrin àwọn olóṣèlú wa tó ti jí, tó ti jí, tó ti mọ̀ wípé ikú dẹkú, ikú dẹdẹdẹdẹdẹ ń dẹkú.
Ẹ jí àwọn tí ò tí ì jí. Ẹ̀yin kábíyèsí wa, bí bàbá wa Olúbàdàn, Ọ̀nìrìṣà, bàbá wa Olúgbọ́n, bàbá wa Ọwá Ajérò, bàbá wa Oníkòyí Èkìtì, Olúpọ̀tì, bàbá wa Aláyégúnlẹ̀, Alákètẹ̀gbá, ẹ̀yin kábíyèsí tẹ́ ti jíyẹ, ẹ lọ jí àwọn kábíyèsí tí ò tí ì jí pé ewu ń bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ fún ara ẹ̀. Ewu ni. But those people that our politicians tí wọ́n mú gẹ́gẹ́ bí ọ̀rẹ́ yìí, ikú náà ń lé sí wa because they want to take over our land. Àwọn mọ̀ mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, bóyá network ò jẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa. Wọ́n ní àwọn Nigerian military officers, wọ́n capture àwọn Boko Haram kan tán, pa wọ́n dáadáa, tọ́wọ́ àwọn Nigeria military tó dùn wọ́n ní North lọ́hùn. Kò pé wọ́n náà wà tí ìròyìn yẹn jáde síta, Àtíkù jáde síta, he condemn the action pé báwo lẹ ṣe máa pa wọ́n, they are civilian, àwọn èèyàn wa ní. Nígbà tí mo sọ fún yín pé ó níbi tí bí wọ́n fa oko bàbá wa, chief of army, chief of defence, àbí bàbá mi lẹ́kìtì ń bíbá ẹni kò lè bínú bí wọ́n ọwọ́ wọn Fúlàní tọ́ ẹ, wọ́n tọ́ ẹ, ọwọ́ wọn tó ó tó ẹ̀pọ̀n bàbá yẹn, wọ́n fà á. Bàbá òde sì fẹ́ kú. Lójijì ló sọ̀rọ̀ ẹ̀ di G.O, ló sọ̀rọ̀ ẹ̀ di pásítọ̀, ló fi àwọn Boko Haram tí pààyàn bẹ́ẹ̀ nípa ẹ̀ náà, ó fi wọ́n wí ọmọ onínàkúnà. They did not have good agendas for Yorubas. They want to finish us. Ọwọ́ wa ló kù sí. Tí ẹbọ ọ̀tá bá máa gbà lọ́wọ́ lórí wa, ọwọ́ wa ló kù sí. Àǹtí àbádẹ́fẹ́ kí ẹbọ ọ̀tá ó gbà lórí wa, ọwọ́ wa ló kù sí. Ọwọ́ wa ló kù sí. Àwọn tó sọ wípé wọ́n ń jánu ni wọ́n ń já ẹni tó gba Kogi lọ kọ́tẹ̀ dúró ìṣẹ́jú méjì bíi mẹ́fà méje ní Ìsànlú. Ọba kan dìde ní ọ̀dọ̀ òun, ó ní all territory ní Sunday Igboho rẹ́rìn. Àwọn kan rò pé wà nílé sùn pé bíyà tí Sunday Igboho bá ṣe tó bá ṣe tó fẹ́ ṣe tán ní kava, á tún padà wá sékìtì wà láìtàláì. Tó bá jẹ́ pé mo jẹ́ ní tó tọ̀ lé ní bá tọ̀ lé níbi tí oorun yẹ tó ká mi lára dé. Ká má sọ wá sọ pé gbàtà dé Ìsànlú. It is time for us to have one agenda, our number one agenda, to say no to the Fulani agenda in Yoruba land. We must condemn their agenda. Thank you, baba mi, brother mi, Pastor Isi Ìdòwú, Ìgbòho Èkìtì. You are welcome, sir. You are welcome, baba mi. You are welcome. Ẹ káàtàárọ̀. Yes, sir. We must condemn them. We must do what? Condemn them. We must do what? Kò sí nínú ìtànṣẹ́ pé ìran Yorùbá, àwọn ọ̀dọ́ Yorùbá kóra wọn pápápápá, wọ́n kọjá omi odò Òkè Ọya, wọ́n dẹ̀ cross omi yẹn, wọ́n lọ ń pa wọ́n ní Sokoto, wọ́n lọ ń pa wọ́n ní Niger State, wọ́n lọ ń pa wọ́n ní Kebbi. Kò ṣẹlẹ̀ rí. Àwọn akọ́sí omi sọ́dọ̀ wa bẹ́ẹ̀, wá dẹ̀ máa pa wá. Àwọn leader wa dẹ̀ máa wòran. Ọ̀tá ìran mi, ọ̀tá mi náà ni. The Sultan of Sokoto said nobody can stop Boko Haram. Ìyẹn ni wípé àwọn ni bàbá ìsàlẹ̀ tó ń tì wọ́n lẹ́yìn. Ṣé ẹ ti gbàgbé ni Malami? Ṣé ẹ ti gbàgbé Buratai eh? That declare Sunday Igboho wanted. Àṣé àwọn gangan ní backbone tó ń finance àwọn Boko Haram. They have one agenda. Garuba Adamu ló jáde síta tó sọ pé Miyetti Allah o, Boko Haram ni o, Hisbah ni o, ìkíní kan ni o, pé they are Northern Nigeria freedom fighter. Freedom fighter for what? Ta ló sokùn mọ́ wọn lọ́rùn tó fẹ́ já? Don't let us deceive ourselves. Ẹ má ṣe gba àwọn tí ń fi aparọ́, tí ń parọ́, tí fi ń da ìran rú. Lóòótọ́, bàbá Tinubu ò ṣe dáadáa, but ẹ má jẹ́ kán fi ọ̀rọ̀ títí wọn dàárín wa rú.
Torí nígbà tí Buhari débẹ̀, inú tí Buhari ń pa ìran Yorùbá bí ẹni pẹran, inú wọn ń dùn bí ẹni bí kinní ni. Ẹ jí o, ẹ̀yin ọmọ Yorùbá. Àkókò rèé to say no to the agenda. Àkókò rèé to say no to the agenda. Bọ́n bá gbé propaganda wọn wá, ẹ condemn ẹ̀. Bọ́n bá gbé divide and rule tó fi ń ṣe wá ní jàǹbá látijọ́ yìí wá, ẹ condemn ẹ̀. Ǹgbà tán mú díyà, wọ́n pe àwọn ọba wa, ẹ wá wo fíìmù ọ̀fẹ́. Fíìmù làwọn ọba lọ wò tán kó dọ́là sí wọn lápò. Àgbọ́nú ìtẹ̀pẹ́ ọba kan rí dọ́là, ó dákú, because they have agenda. They know the way how to conquer the Yoruba race, and this time around we must not give them chance. Don't allow them. Fake news ni. Kábíọ́lá tó kú, Kábíọ́lá tó kú, Tinubu ò lẹ́nu nú ọ̀rọ̀ òṣèlú. Tinubu bẹ̀rẹ̀ sí ń gbalẹ̀ ní 2000 and 2000 ṣe 2000, ó débẹ̀ ní 2000, ní 1999. Yes, bóyá two twenty twenty 203 ṣá. Abíọ́lá dẹ̀ ti kú, òkú ẹ̀gá ti máa jẹrà nínú ilẹ̀. We must not allow them to fake us anymore. Wọ́n ń ṣe ọ̀rẹ́ wa. Welcome. Wọ́n ń ṣe ọ̀rẹ́ wa, ọ̀tá wa ni wọ́n. Ọ̀rọ̀ wo ló yẹ kí ọ̀tá sọ káwa wá gbàgbọ́? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ fúnra o. Pánsá ò fúnra, pánsá já síná. Àjà ò fúnra, àjà jìn. Bónílé ò bá fúnra, ó lè ní òkú lẹ́rù lọ. Ẹ má jẹ́ kí àwọn Fúlàní kókó wa lẹ́rù lọ. If the Sultan of Sokoto, if Emir Kano, all the big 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 man politicians, businessman, tá bá lè support àwọn Boko Haram kan máa pa wá bẹ́ẹ̀ nípa ẹran, why tí ẹ̀yin big big man wa ò lè support Sunday Igboho to conquer them and say, "No, don't kill my people anymore," and flush them out of Yoruba land? That is the only agenda that we must have now. Good night.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.